Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú rẹ̀ náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn aṣojú iléeṣẹ́ Dangote lórí ìgbésẹ̀ owó náírà fún epo rọ̀bì. Ẹni tó jẹ́ adíje dupò ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti má bẹ̀rù ẹnikẹ́ni, kí wọ́n sì sọ̀rọ̀ sókè lásìkò tí ó yẹ. Àwọn onífá káàkiri orílẹ̀-èdè àgbáláyé ni wọ́n ti fi àròkàn ńlá ránṣẹ́ sí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Ọ̀wọ̀ Adé. Ọ̀gá ọlọ́pàá kan ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tó wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lẹ́ka ìròyìn ti ilẹ̀ òkèrè, lórílẹ̀‐èdè Thailand ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe olùkọ́ àgbà, lẹ́kítọ́rà, látàrí pé ó bu ẹnu àtẹ́ lu ọba aládé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa lọ sí olúùlú lẹ́wà Àbújá ní ìpalẹ̀mọ́ fún ìdíje tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Egypt. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àwọn nípa ti owó náírà fún epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà òun ni ó ti wá láti wá fi ìdí múlẹ̀. Èyí ni àwọn tún gbé ìgbésẹ̀ rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ibùdó ìfọpo tí wọ́n jẹ́ ti ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, láti lè ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún àwọn ibùdó ìfọpo ti ìbílẹ̀ yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ni yóò máa tẹ̀ sí iwájú, tí yóò sì máa ṣe àǹfààní fún ọ̀pọ̀ àwọn ibùdó epo lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe bẹ̀rẹ̀ lábẹ́ ìṣèjọba alága fún iléeṣẹ́ epo NNPCL ti àná, Mele Kyari, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná, ìyẹn Wálé Ẹ̀dùn, ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé èyí tí ó ṣe pẹ̀lú àwọn aṣojú iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ náírà fún epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ni kò ní yẹ̀ rárá, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ òní nípa ti ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ohun tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí òun ni yóò máa wáyé nípa ti fífi owó náírà ra epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé àwọn fẹ́ fi eléyìí ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn wa sọ di mímọ̀ níbi tí gbogbo àwọn aṣojú iléeṣẹ́ epo Dangote ti wà níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé eléyìí ni ó ti wá láti wá fi ẹsẹ̀ múlẹ̀, tí àwọn yóò sì máa tẹ̀síwájú nípa ti ìgbésẹ̀ yìí fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, ni ó ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti ṣe má bẹ̀rù ẹnikẹ́ni. Ó sì sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti wà lójú ọ̀nà àti fi ìdí rẹmi, tí ó sì nílò ìrànlọ́wọ́ pàjáwìrì láti dóòlà ẹ̀mí rẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn wípé àwọn ènìyàn tí wọ́n bẹ̀rù ní àná, ibo ni wọ́n wà lásìkò yìí? Ó ní àsìkò ti tó láti sọ̀rọ̀ sókè tí wọ́n bá rí nǹkan tí kò dára ní orílẹ̀-èdè Nàìjíríà, torí orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti fi hàn gbangba wípé ó ti ń fi ìdí rẹmi lásìkò yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra ló ti wá sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti jẹ́ kí ìfi ọwọ́ sowọ́pọ̀ àti àwọn nǹkan míì kó wáyé láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ó yẹ kí àwọn ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá àti.
Ẹbí kan náà ni. Gẹ́gẹ́ bí ó wá ṣe sọ ní iwájú, ó ní ohun tí àwọn nílò láti máa ṣe lásìkò yìí, òun ní láti gbáradì ní kíkún fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ wípé ní báyìí, ohun tí ó kàn ní pé àwọn gbọ́dọ̀ fa ẹnìkan kalẹ̀ tó jẹ́ olótìtọ́, tó sì jẹ́ ẹni tí ó kájú òṣùwọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà, tó bá sì jẹ́ ọmọ ẹgbẹ́ náà. Àwọn kò gbọ́dọ̀ mú ẹnìkan tí kò ní ìtumọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour. Àgbáríjọ àwọn onífá káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun rọ ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Ọwọ́adé, láti lo gbogbo agbára rẹ̀ ṣe ààbò fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣe àṣà ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi fi ìkíní kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun yìí láti ọ̀dọ̀ ààrẹ wọn Fẹ́mi Fákáyọ̀dé ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni wọ́n ti ṣe ìlérí wípé àwọn yóò máa ṣe àtìlẹ́yìn síwájú fún ọba aládé yìí láti rí wípé ó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa mímú ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àṣà àti ṣe lókùnkúndùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà sí iwájú, wọn ní ohun ayọ̀ ló jẹ́ fún àwọn wípé ọba Akeem Ọwọ́adé òun ni ó bọ́ sí ipò náà gẹ́gẹ́ bí ó ti ṣe wà ní ìbámu ti Elédùmarè. Bákan náà ni wọ́n sọ dípọ̀ wípé kí ọba aládé yìí kí ó pa gbogbo nǹkan tí ó ti fi ojú winá rẹ̀ sẹ́yìn nípa ti àwọn èèyàn tí wọ́n kò fẹ́ jẹ́ kó dé ipò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ àná Ọba Adéyẹmí ló gbìyànjú gbogbo agbára rẹ̀ láti ṣe ààbò fún ilẹ̀ Yorùbá. Wọ́n wá gba Aláàfin Ọ̀yọ́ náà ní àmọ̀ràn láti tẹ̀síwájú níbi tí ọba àná tó roko tì sí. Ọ̀gá ọlọ́pàá kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Stephen Ehang, òun ni wọ́n ti sọ dímọ̀ pé ó jáde kúrò ní ayé ní alẹ́ àná níbi tó ti lọ wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi tí wọ́n ti ń wò ó ní ìlú Calabar. Ehang, ẹni tí ó jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ni ó wà ní ẹ̀ka ilé iṣẹ́ ọlọ́pàá tí wọ́n pè ní Akin Police Division tí ó wà ní ojú ọ̀nà IBB ní ìlú Calabar. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọlọ́pàá yìí ni ó jẹ́ni tí máa ń wo ìran bọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní gbogbo ìgbà kí ìṣẹ̀lẹ̀ náà tí ó tó wáyé. Wọ́n ní ibi tí àwọn ti ṣe àkíyèsí ọ̀rọ̀ yìí ni wípé ó ṣe bẹ́ẹ̀ kò dìde lásìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tán kí wọ́n tó súnmọ́ kó tó rí pé ẹlẹ́ran ti tú lórí ìso. Wọn ní ṣáájú ikú rẹ̀ ni ó ti bá àwọn èèyàn tí wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yọ̀ lásìkò tí wọ́n gbá góòlù ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì àti ẹlẹ́ẹ̀kẹta wọlé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń sọ lákòótán báyìí wípé wọ́n gbìyànjú láti gbé dé ilé ìwòsàn níbi tí wọ́n ti kéde ikú rẹ̀. Bákan náà wọ́n ní gbogbo ìgbìyànjú láti kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni ó já sí pàbó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ó jẹ́ olùkọ́ àgbà lẹ́kítọ́rà ní orílẹ̀-èdè Amẹ́ríkà Paul Chambers, òun ni wọ́n ti fi ọwọ́ òfin gbé ní ìlú Thailand látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn án wípé ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí ipò aládé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé irúfẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ yìí òun ni ó yẹ fún ẹ̀wọ̀n ọdún 15. Chambers, ẹni tí ó ń kọ́ nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú ní ilé ẹ̀kọ́ gíga kan tó wà ní orílẹ̀-èdè Thailand, ni wọ́n fi ọwọ́ òfin gbé lọ́jọ́ Ìṣẹ́gun tí wọ́n sì fi hàn ní ilé ẹjọ́ lọ́jọ́ òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n kọ̀ láti gba onídùúró bàbá ẹni ọdún 68 pẹ̀lú àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n fi kàn yìí. Wọ́n ní àwọn ikọ̀ ìmọ̀ òfin rẹ̀ ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ láti ṣe ìpinnu kan ní èní tí wọ́n sì kọ̀ láti gba ẹ̀bẹ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé arákùnrin ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí ó ti wà lórílẹ̀-èdè Thailand ó ti lé ọdún 10 báyìí tí ó sì ti ń sọ gbogbo àwọn nǹkan tí ó mọ̀ nípa ti ọ̀rọ̀ ológun. Níbi tó ti sọ ọ́ dé ló ti sọ di mímọ̀ pé ní apá àbìkan lórílẹ̀-èdè Asia ní ìdìtẹ̀gbà ìjọba ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ ní ó wáyé àti tó wáyé ní kòpẹ́kòpẹ́ ní ọdún 2014. Wọ́n ní níbi ọ̀rọ̀ yìí ni ó ti ṣeéṣe kó sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí ipò aládé ní orílẹ̀-èdè Thailand tó fi di pé wọ́n fi ọwọ́ òfin gbé ìyàwó rẹ̀ tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ gíga kan ní orílẹ̀-èdè US ló ti sọ di mọ̀ pé eléyìí ló dàbí ohun tí wọ́n fẹ́ fi kó bá ẹni tí ń ṣe ọkọ rẹ̀ ní orílẹ̀-èdè Thailand. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Flying Eagles, ni wọn yóò máa lọ sí olúùlú lẹ́wà Àbújá ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ láti ṣe àṣekágbá nípa ti ìgbáradì wọn fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn under 20, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù tí Aliyu Zubairu ń ṣe aṣojú fún gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn ni wọn yóò máa padà sí ìlú Àbújá lọ́jọ́ ajé tí ń bọ̀ láti ṣe àṣekágbá nípa ti ìgbáradì wọn fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Egypt. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n ti lò ọ̀sẹ̀ 3 ní ìpínlẹ̀ Katsina ní ìpele àkọ́kọ́ ìgbáradì wọn kó tó di wípé wọn yóò máa lọ sí orílẹ̀‐èdè Egypt láti lọ tẹ̀síwájú nípa ti ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé bákan náà wípé àwọn agbábọ́ọ̀lù 25 ni wọ́n ti fi ìwé pè, àwọn aṣọ́lé 3, àwọn ọwọ́ ẹ̀yìn 8, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn 10 àti àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú 14 ni wọn yóò máa fi igagbága láti mú àwọn agbábọ́ọ̀lù 21 tí wọn yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà tí yóò máa gbìnàyà ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún tí a wà yìí lórílẹ̀-èdè Egypt. Ikọ̀ agbábọ́ọ̀lù láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n bá dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final lórílẹ̀-èdè Egypt ni wọ́n yóò lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti FIFA Under 20 World Cup tí yóò máa wáyé ní Chile. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn aṣojú iléeṣẹ́ Dangote láti sọ dímọ̀ pé àwọn ò yí ohun padà nípa ti ìgbésẹ̀ owó náírà fún epo rọ̀bì. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe má bẹ̀rù ẹnikẹ́ni kí wọ́n sì sọ̀rọ̀ sókè lásìkò tí ó yẹ. Bákan náà, àgbáríjọ àwọn onífá lórílẹ̀‐èdè àgbáláyé ni wọ́n ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Ọ̀wọ̀ Adé. Ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Calabar ni wọ́n ti sọ di mọ̀ pé ó ti gbé ìkúrújẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Real Madrid. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, olùkọ́ tí ń ṣe olùkọ́ àgbà lecturer ní ilé ẹ̀kọ́ gíga kan lórílẹ̀‐èdè Thailand ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí pé ó bu ẹnu àtẹ́ lu ipò ọba. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọn yóò máa tẹ ọkọ̀ létí lọ sí ìlú Àbújá lọ́sẹ̀ tí ó ń bọ̀ láti ṣe àṣekágbá nípa ti ìgbáradì wọn fún ìdíje tí ó máa wáyé ní orílẹ̀-èdè Egypt. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Ògúnyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàǹtì.